You know. So now I'm in Nigeria. So, and I just need help. I don't want to talk much. The help is, I need help, a lot of help. A lot of help. I need a lot of help. And those of Yoruba, you my people that you want me to be suffering. May God forgive all of you. Somebody sent message to me when I was under that video, the one that I did last, looking for way to open my bag. Up to now, we have not opened it. Ọṣẹ mi ni mo tún fi wẹ̀. Bye. I use another soap. Soap wo ni ná? Part of the soap kan tí mo kọ kó sínú bag mi, kì í ṣe ọṣẹ tí mo fi wẹ̀. So I just use it again, but mi tí scrub ara mi, tí wẹ̀ bí mo ṣe wù mí, ọmọ mi náà tí wẹ̀ bó ṣe wù, we are not yet satisfied. So somebody now say under that my chat, you know what they only go and call the shoemakers now. Go and call the shoemaker. Where will I call shoemaker here? We go and call shoemaker to come and fix it for you, to come and open it for you. So I'm not even good for you one day. Eh? All right, no problem. No problem. All the Hausa people that have company here, I'll be telling them to go and open that in Ondo State and in Hausa. They should take their company to Kano and you know, you say I go and look for at this junction. Bóyá lẹ nílò, you want to use those people who love me when I was away. You want to change their mind. I know you for that. You are very, very good in changing people towards kini. Gbogbo nǹkan lọ bò níbi torúkọ. To change this in a minute, I know you can do it. No bad, I'm one bag, bá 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 gonna kò sí wàhálà. Ṣé ti yé? The person said, go and call the shoemaker now to come and open it there. Another one say, go. You see, I just look at you. I don't some of you. See my, oh God. Gbogbo ọwọ́, since yesterday now, that stress, I have little stress. You know, Nigeria stress is different from Canada stress. So I'm using my hand. I'm checking my, you know, orí mi fúnra mi mò ń yọ bí pé mo, you know, I was removing it myself. Ó lè ń já, kì í ṣe irọ́, let me show you. Má ṣe oyún ọ̀lẹ́ṣà. Èmi gidi dáná ló tì ní o. Anybody má bójú pè mí o. See, let me show you. Mélòó ló ti yọ? Tó ti yọ, irun mi tó ti yọ, ó ti fẹ́ẹ̀ ló ní 30. Tí mo ti fọwọ́ mi yọ. I want to show you o. Kẹ́ lè mọ̀ pé, see, irun mi báyìí mi ṣe ṣe báyìí. Orí mi ń lago báyìí láti fúnra mi ń fọwọ́ mi yọ. You see, you can see them. You can see them. Èyí tó ti yọ ti fẹ́ẹ̀ lé ní 30. So stress ti wà. Mo mọ̀ pé kí lè tún kọ, kí lẹ́yìn kọ síbí. Ó ní àǹtí Bọ́lá Bọ́lára something.
No, it's me, it's myself. Don't worry.
Okay.
I found another place. I'm messaging them.
Please. So that bag yẹn kò ṣí o, mi ì dẹ̀ fẹ́ bà báàgì yẹn jẹ́ torí mo ṣì ń consider. In fact, tí n bá fẹ́ fi báàgì sílẹ̀ sí Nàìjíríà, mi ì ní fòun sílẹ̀ because ó portable, òun ló portable lára báàgì yẹn, òun àti kejì yẹn àti pink yẹn. So mo need the portable bag, kì í ṣe àwọn bags yẹn ìṣe gbogbo ẹrù tó máa wà bẹ́ẹ̀ bí 50 kg nígbà tí àwọn èèyàn gan ti gba 50 kg tó yẹ pé 23 kg everybody, you have to share it to pieces. So we need help o. Megidana, this place is, with all the money we pay, the place is dark. Ó dark, ó tún dark. Ẹ jọ̀ọ́ Megidana, àwọn èèyàn ní pé call the ele this one, let me go and call Aboki for you. This one, even though, let me go and call Chimeke, this Chimeke that can do this. Why are you doing this to me now? We are human being. They are hardworking people. Nigeria, we are one now. No do this. You know, let me tell you something about the criminals. You see those poor boys that I used to call this omo garage of a team. Do you know, if I embrace them in a second, they are just being, they are going to, you know, some of them, they regret them. Ẹ wo bí mo ṣe dé báyìí sí náà. Wọ́n máa pa lọ́lọ́ ni, wọ́n ò lè ṣe nǹkan kan. But tí n bá embrace one thing, they can be doing little little things, but people, èyí tó bá tún dangerous, a máa come around person. So, and èmi ò ń ṣe ẹnìkan tó wà very adamant like kìíní, but ẹni tó bá ti nà ara máa ń ta gan. Ẹni tó bá nà ara máa ń ta. I am telling you, I've been through hell. But thank God for the kind of body and the kind of spirit God has given to me. So we need help, okay? Bó tiẹ̀ jẹ́ àìṣe ọmọ burúkú, kò sọ ọmọ burúkú bí. My daughter, she's never a bad girl. I will never be a bad person. So Megidana, everybody say come Megidana, everybody say come Aboki, everybody calls call this person. Thank you. Only I love you more, my beautiful sister. Thank you.
So mo ti ń fọwọ́ mi yọ irun mi báyìí ni. Ọlọ́run gbọ́, irun mi báyìí mo kàn ń ṣe báyìí and it's just coming off. Irun ẹyọ kan ò yọ ní Canada, Ọlọ́run gbọ́. But nígbà tí mo dé bíbá yìí sí, bóyá ooru ló tún fà á, bóyá ooru àbí, so mo wá ń wà kò convenient somehow. So if you can direct me to, so but let me just call him Megida, kó má dà pé bóyá mo, I'm calling him when I get to Nigeria now, I could not call him. Ah, for what? Àbí call him Megida na Megida ẹjọ́ tó bá mọ bó ṣe lè ṣí báàgì yẹn, sọ fún mi. Níbo ni mo wà ń bíbá iṣẹ́ mo máa rí mi shoemaker kọ̀ọ̀kan tó máa bá mi tú báàgì kọ̀ọ̀kan kẹ́kọ̀ọ́ fún mi ní kẹ́kọ̀ọ́ help mi. And also many help ni mo need báyìí. Okay, aha, I need kudi help, I need kudi help, I need car help, I need house help. I also need accommodation. You know, I need accommodation o, you know, because we can't be moving back from, you know, they can't be bringing food for me. All this food that tí mo ti ń rí lórí media láti jẹ́ ìtàn fi yàn wá lójú. I be able to make food myself also. My daughter should be able, because my daughter cannot wait to cook a lot of egusi. Ó ti promise pé, you know, ẹ jọ̀ọ́, ó dẹ̀ máa resume, a máa resume school. Ah, we are resuming. Just we have few days to resume. So before that, we have to settle down and cook food and eat sef. Ah, you know Nigeria food, when you are eating them, you get slim. I'm not big like the way people used to see. You see, to go to transit when you are traveling, do you know the gym, the exercise you go when you are traveling with economy, the exercise you máa ṣe ní airport alone, it's like spending a month in the gym now. Do you know they used to be stressed? You go like this, go like this, go like this, go like this, go like this. From one place, you can go to this entrance, they will tell you to go back to this entrance. Ah, you walk. I walk, even my leg, no, I walk. Ah, we walk and also come on, we spend 6 hours, 6.5 hours in stopover. That is Amsterdam. We busy walking up and down. That day, I just caution myself. Maybe I like to buy Rakura, but you know, at times, you just see Rakura like you cannot. In Amsterdam, there's not even too much shop. They make sure their shop is in outskirts. It's not in those entrances like Dubai. And country wo ni máa ń ní stopover ńgbà yẹn tí máa ti ń rí shops, you know, you see clothes, you be forced to buy, and they are expensive. So, but this one in Amsterdam, I don't see even one shop like this that is tó lè tọ́nà sójú ẹ̀ tó máa ṣáná wọlé tí wàá wọbẹ̀, kò sí o. Mi ò rí. Àwọn sunshade nìkan rí. Mo dẹ̀ ní yàrá ya sunshade, mo ní a lot of sunshade. Sunshade nìkan ni mo rí tán kàn wọn kò sí advert púpọ̀ ńbẹ̀. Nǹkan tí mo kàn sọ nígbà tá a dé Amsterdam yẹn, a lady approached me and my daughter. Ó ní, she said to me that, are you looking for nice food to eat? Yes. I said yes. He said okay, because we try to a fẹ́ lọ sí food court. He said go to, I can direct you outside the airport, close to the airport, but you are going to pay like how much? Èló la máa san? Speak louder, darling.
200.
£250 àbí owó ìlú yẹn mà ní.
Yeah, I mean, yeah, but that's what she said she paid.
She said she paid 200 and something. Òun nìkan ni àtọmọ kéékèèké tí ò ti jẹun. Irọ́ ló pa. He said maybe she want to direct me. I told my daughter that this person, he may be an agent looking for customers for the restaurants. The restaurants ó lè má ju $50 lọ àbí €50 àbí pounds. But looking, walking around the airport looking for place, I mean people, how can I go and eat do something? If I don't know, maybe if I travel with Alhaji Aliko Dangote, okay, they don't tell me the price of the food I'm eating. But me, I cannot deceive you. I'll go and pay two something euro. Kì í ṣe mo I ask again. I say, see that excuse me, are you talking about $2 50 something pound or 200 and something pounds? I will pay it. I go and eat. I will eat it tomorrow, or I will eat for how many hours? I mean that I don't eat much, so I will pay something. You know how much is that money? But some people, if they are so rich, maybe I look rich and I look robust, so I may look like, you know, kí nǹkan tá a bá dẹ̀ sọ ń gbà mí kó máa rò pé bóyá wọ́n ti kówó dé, ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? So how can I go and pay something? I will follow that person and then I've just paid money so to show that I'm rich, eh? Ah, 200 and something for me and my daughter. It's a buffet. You can go with three people or four, but you know, ìyẹn nìkan tó ń sọ fún wa ṣe abẹ́jẹ́ gbàgbé sórí yẹn ní Amsterdam lánàá. Mi ì tí ì jẹ oúnjẹ tó dáa báyìí. So àwọn what I need, òun ni mo ti sọ yẹn. I need help. Megidana ina seki mi ì dẹ̀ tí ì rí kiri yẹn ṣí, mi ì tí wẹ̀ dáadáa. Àánú dẹ̀ kí n wẹ̀ dáadáa nínú hotel yìí kí n tó bọ́ta. Yeah, before I check out of this place, I need to scrub myself very well. Yeah, ìwẹ̀ tí mo ṣe ń wẹ̀, mi ì tí wẹ̀ dáadáa. Brush tí mo ti fi fọ ẹnu mi, ó rọ̀ bíi ṣe ló rọ̀ bíi nǹkan tó fi ń fẹnu fún àwọn newborn. I have my brush tí èyí tí àwọn dentist fún mi àti èmi gọ́gọ́ tí mo rà tí máa ń lò, mo máa ń like yẹn, so kò ní jẹ́ kí nǹkan kan wá síyàn lẹ́yìn. Mi ì tí rí up to now. So please, that's the ó ní, "Hello ma, people are saying you are being deported." That's their own cup of tea. Deported báwo? Somebody that been deported will be looking for ticket by himself to come to Nigeria, abi?
Let me show you. Ah, ìwọ náà rẹ́rìn. Okay, it's yesterday. I saw it since yesterday. Mo rí àwọn olórí burúkú yẹn. They need my attention. I don't want to give them my attention. Those crazy people. Those ones tí ò láyà, tí nǹkan tí mo lè ṣe tí wọ́n lè ṣe. Ọ̀rọ̀ tí mi lè sọ tí wọ́n lè sọ, tí wọ́n bá ṣe nǹkan tó máa deny. They are bastard now. Àwọn ilẹ̀ fẹ́ kí n máa dáhùn. Ṣé kí n tún máa fi rin? As I'm talking to you right now, deported. Kò ní dáa fún wọn. If I've been deported from Canada, àwọn wọn máa deport wọn lọ sí sàárè ni. So anybody má ṣe ní yamayama sí mi. I am not deported. Anybody that has been deported will not buy ticket for himself. Dubai, Canada is not a Dubai that when you are deported, they will be telling you to look for ticket money to go back to your country. You understand me? So ask a lot of people that are Canadian, they followed me. How can I be deported? My daughter, I mean, we're going to resume school next month, early next month. So because I want to come for holiday, you can do online. I mean, the first semester, ọmọ mi, the first year is online. First me too, online. Okay? So somebody that been deported, the money I'm spending now is part of my owó tán fi fún mi fún bursary mi àti owó kíní. So ẹni tó bá wà deported, wọ́n máa fún ní owó school ni. Wọ́n máa fún lówó school. You mad? Anyway, those people talking, don't listen to them. I saw it since yesterday. Àwọn kan wà, olórí burúkú kan tó máa ń wà lórí social media yẹn. I don't want to mingle with idiots. I want to mingle with people I see face to face better than 100 letter. Those crazy people, were light alive, they cannot get my attention. Because my vision before I got to media and before they want to turn themselves to non-entity is more than their vision. They forget people sitting on the media ranting. I want to see things face to face. Ṣó ti yé yín mẹ́yẹn? Àwọn tó yẹ pé bèrè míì nínú wọn, wọ́n gbé wọn wá sí Canada, Nàìjíríà. Àwọn tẹ̀mí ṣáta mi ò ṣẹ́rẹ́ àwọn ọmọ gáràjì yẹn àti bàbá wọn tó jẹ́ bíi Wàsíù yẹn. Wàláì, kì í ṣe pé bóyá mo fi ṣáta wọn o. Àwọn tó máa ń bẹ̀ wọ́n, wọ́n máa wá, wọ́n máa pe àwọn ni pé kan torí wọ́n mọ̀ pé wọ́n máa bá wọn pe èèyàn. Wọ́n lè ṣe kankan fún mi ìkan wọ́n mọ̀ pé mi ò ṣẹ̀ wọ́n. Tí bá fojú wọn gbolẹ̀, àwọn ló wájà mi. And nobody, yes, nobody, they cannot do anything. They know they cause, and most of them, let me be frank with you, they'll be regretting down their hearts. I don't want to embrace idiot again because they want me to the level I cannot forget the odds. Tó bá jẹ́ ibi tí mo ti lè forget pé life ò tí ì sọnù láwọn, I've just forget, I move on. Èmi, I'm a easy person. Ó ti bá táwọn èèyàn ti ṣèkà fún mi, pásọ̀ ṣe tiẹ̀, àwọn ọmọ ògbóró ṣe tiwọn, oríṣiríṣi èèyàn ló ti dí pẹ̀lú mi, family there with me, so I move on. Bí mo ṣe wà ní Nàìjíríà yìí, mi ò tí ì pẹ́ anybody because I just, mi ò wá fún ẹni torí ẹnikẹ́ni because mo sọ pé kiri kan wọ́n deport ẹ̀, orí wọn burú ni. Even when the immigration, I mean, custom was telling me yesterday, "Thank God you are here, you are not going back." Me, I'm going back in Jesus' name. Ah, why Canada? Who deported? Nobody, God forbid. So I don't want to be giving information you want to know. Are you getting me? My daughter is in school, I'm in school. So coming to my country, they deported me. In your mission cannot, and tó bá deport you, àwọn Canada ló máa ra ticket fún ẹ. Canada ló wọ́n máa dì ẹ́ mẹ́rù ni, àwọn ló máa sọ plane tó máa gbé ẹ sí. Kò ń ṣe pé wọ́n máa gbé ẹ síbi kan, wọ́n fi ẹ́ lẹ̀ kó wá lọ sá lọ́mì kan. No. Deport me báwo? I'm not a criminal. Why deport me for what? You see, people who knows me know that I'm not, I can never be deported. The time tí ojú ogun le, àwa mi ìfẹ́ boast of things tí ò dá, ó ti yé bẹ́ẹ̀. I don't boast of the bad things. If not, màá sọ pé if I blog you, tí wọn bá deport ẹ kúrò níbẹ̀, wọ́n á deport ẹ lọ síbòmíì. If I blog you, I stand on the truth. I'm not. A lot of people hate, like people that are working for agencies. So I don't want you to stress yourself by spending your money on people that you are stressing them. They are stressed. People in abroad, they are stressed. So those people are using that, that you are not giving them money or you are giving them token token. They believe there are people here. Don't waste your energy again. I'm in Nigeria. People say, "Why are you talking? Telling people that you're in Nigeria." I'm in Nigeria. Can't you go? I'm in Nigeria for real. Okay? I cannot lie. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn prime minister, àwọn gbogbo àwọn olórí ìlú yẹn tó máa ń tán, máa ń gbogbo tí mo ṣe, they ní so they are being deported. I'll be mama sọ. Let me be frank with you. If I've been deported, I won't lie to you that, okay, oh, they said come and be going to the country. You know those time I used to shout that, "Hey, give me money, oh, if you want to, if you are torturing me like this, kukuma deport me." It's because I'm talking. I see that some people are working for some people and they are hating on me because of some people that I'm lifting, that I'm showing love to. Do you understand? And I see them, they are torturing me. And if that torture affected my daughter, I'll be telling you that what I'll be saying. That, ah, why can I be going through so much pain like that? I'm not being deported though. Ha, I have my paper, oh. Ha. You want me to show you ko? Tolúwa lọ́mọ mi. Fún mi ní kíní káàdì bí tí mo kó àwọn káàdì mi sí. Jẹ́ resident mi wọ̀nyí. Mi ò tí gba Canada passport, but I'm a permanent resident. And before the time tó bá gba permanent resident, you can travel before your citizen comes out, and you can travel before you get your passport. Okay? If I'm being deported, because some people believe that, ah, she's a refugee now, how can you come to your country direct? My paper is different from yours. All right? Those people who are still under asylum. But my daughter said there's no need to show you guys. You can see? That is my permanent resident card.
All right? I'm not deported. Okay? And those ones who are happy, maybe Bola is deported. Some people don't even believe I can sleep. I can even have 15 naira to buy food for myself. Ṣọ̀gbọ́n náà máa pa ẹ̀yàn ọ̀tá mi o. Hey, if you get me upset, I'll be dragging some people you don't believe I will drag. Oh, Wasiu is owing me. The land I bought that time Wasiu collected, I will drag Wasiu. I drag MC gan. You see, I'm not afraid of them. Okay? Aha. I will drag anybody that don't be happy that if I'm here, just leave me, let me rest my head, jeje. I want to come to Nigeria. I want to have my way back. I want to do my business and go to school as I'm going. And I want to be doing my business. And there's no place like home. And we are working for the country to be also okay. Say no to all those things that I endanger myself for the idiot tí ò mọ̀ọ́rẹ́ wọ̀nyẹn náà. So you are not telling me that I should not come to the country. Lójú ẹ̀ kòrókòrò mi máa lọ sí Canada. Máa lọ ra mọ́tò, máa ra kan, máa kó ẹ̀, máa load container, máa gbé wọlé sí Nàìjíríà. You shall be so, you will see. There's nothing when you stay. I stay in abroad for 8 years. I didn't go to anywhere. I stay in Quebec for 7.5 months. And the 7 months, I mean, going to 7 years. Money 7.5 months. Almost going to 7 years. I left to Ottawa. And I stay in abroad for good 8 years, traveling no to nowhere. And that's my first time after getting to, when I got to Nigeria, I mean, travel. After the plane tí mo wọ̀ láti Canada yẹn débi. Only first traveling me for good 8 years. And let me tell you, when you even seek asylum in country, according to the law, because I try to search something, after 4 years, we are being protected, you can get permission to go to the country. If your country, that country said, don't go yet, maybe you should obey them. But my own is, I'm over 4 years, and I've got my paper. Those people with who are still under refugee, that got their paper, maybe permanent resident through the refugee asylum claimants, you know, I mean, their PR used to be long before getting it. They will stay long before their PR out. Okay? Their PR will be so long. All right? So, please don't intimidate me. Like, that's why I was telling that person living in my house. I said the person should leave. But when they really know that I want to come to Nigeria, they don't want me to come. Eh? And they said the guy should not leave. I don't want to collect the money. The person is paying how much? Owó tó ń san yẹn kò só owó tí mo ń san ní 15 days nínú ilé mi ní Canada bẹ́ẹ̀ yẹn. Owó oṣù kan bẹ́ẹ̀ yẹn, bọ̀bọ́ yẹn máa fi sanwó ọdún 2 àtàbọ̀ ní nínú ilé bẹ́ẹ̀ yẹn. The one month, one year that person is living in my house. I know that you want to buy gbogbo surroundings ẹ jẹ́ a ṣe máa túnṣe tá a ṣe máa ṣe. I will come to that place. Tí bá ń ṣe màá máa sọ fún yín. I will let Canada knows. And èmi tí mo sì jẹ́wọ́ létí mi tí ìsanwó gan ní Canada. Mi ò kàn fẹ́ kí anybody máa ṣe fún mi because some people, some politicians also, they are involved. I don't know them. They are torturing me with some people and some pastors also. They believe I'm there. So anytime I'm supporting the government of this place, or especially our president Bola Ahmed Tinubu, if I just say they are good like this, then they'll be torturing me there. That they are tortured, that Nigeria is very bad. Look at if like the people are enjoying. I see the face. Some people are suffering, but some are enjoying seriously. Look at especially my Yoruba people, the way they are going to party every day. Enjoyment ni. Ah, ẹ jẹ́ torí Ọlọ́run o. Mi ò bá yín ṣe competition kankan, mo kàn fẹ́ live ayé mi ti yàtọ̀ sí. Mi ò ṣe even àwọn tó bá mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Those who know me before self, they will tell you, I'm also homely. I'm not mi ò ń ṣe wayward person. I'm a focused woman. But some people, they always take advantage of people. Like when you just want to show you are quiet, they believe you are quiet really. Everybody, they bá provoke odi, odi will talk. Like those deaf and dumb, they believe you believe they cannot hear, they cannot speak. When you provoke them too much, their voice can, they can open their mouths. Okay? So I'm not deported though. So if you are laughing, if you are, I'm not deported though. Everything ní mi ló wà nínú ilé. Everything in my house. I left. Let me post picture. Eh? You want to talk to me?
No, I thought you shouted something.
I'm sorry. Oh, you said, well, if I'm shouting here, they cannot even hear in another room. Ṣé Canada tó yẹ pé that the room like this, gbogbo ilé yẹn. Mo bọ̀. Ṣẹ̀gbẹ́ Tolú, ògiri mò ń gbà yẹn o. Kọ́ńkéré ní gbogbo bí. Àwọn ilé wọ̀nyẹn ní Canada wọ́n mọ̀ pé plywood, àwọn plank ni wọ́n máa fi ń kọ́ àwọn majority, so oh, voice máa link mọ́ra wọn kò tó sọ̀rọ̀ bí wọ́n lè gbọ́. My daughter said you are making noise. Name noise wo? Tí mi ò bá kúkú ṣe fídíò báyìí, the people, my next person neighbor, they cannot hear anything. So I can do it. Don't say that. God is with you. Everybody should stop wishing people bad. He's deported. Eh? Let me tell you, when you are deported, Canada is the one that are going to buy you ticket. They will help you free of charge to go back to your country. I bought my ticket. I go to from Ottawa to. Let me tell you something. If I'm buoyant the way I think, like if I have like $100,000 in my account before coming to Nigeria, you understand? I won't come with many things. I'll come to Nigeria with just a luggage and go to shop.
And make some shopping for myself in Nigeria. And when I'm going, I will drop it. I just carry my bag and go like that. That's it. The way I'm carrying four bags. You are deported. Abẹ́ ìyá wèrè ni. I see most of them, they are happy. Hey, even there was a time they said, "Ah, she's facing trouble there. Oh, she's looking for a way to escape." That what? Olórí burúkú ni wọ́n. Those one, they are just, they say things that's what they wish me, but that's not what God has done to me. That's not the plans. The purpose, the plan they have for me, that's not the purpose of God. So the purpose of God is one that is manifesting. They don't want me to have my paper. That paper, that permanent card that I'm telling you, they don't want it. All of them, they say they want to, àwọn àbáyé ń ṣe wọn ni àbọ̀n ṣe èrè ni. Ẹ jọ̀ọ́, ẹ má carry any rumor you want to carry. Carry it. Okay? Don't just inform me anything. I saw it since yesterday. And let me tell you, in this country, oh, for a woman to have, Wasiu collected two plots of land from me. Mi ò pa irọ́ mọ́. So, and that time tó gbà yìí, ó ti pẹ́. Ọ̀rọ̀ tá a ṣì ń fà lẹ́yìn. Ọmọ mi wà ní bóyá 6 years. My baby is now over 20. It's over 14 years, going to be 4 or 14 years ago. So, mi ìdẹ̀ kí mi ẹ mo máa ń tẹnu mọ́rọ̀ gan táwọn èèyàn bá fẹ́ máa show pé wọ́n wicked fún mi. Mo máa ń tẹnu mọ́rọ̀ gan. I let go, but mi kì í tètè gbé ọ̀rọ̀ sókè. I don't act quickly. I don't take action on things on time. I give people long rope. I stomach some bullshit. Alright? So, ẹ fi mí lọ́rùn sílẹ̀. So, megidana, megidana, ina son ki. Gbogbo yín sọ pé, go and call kiri àwọn Hausa to come and help you. Ṣé mi ò help yín rí? Our daddy that all of you now, our daddy oh, our daddy. The time that ojú ogun lè ń bí gbogbo yín ẹ sáfi daddy wa lẹ́ẹ̀ni. Kò sẹ́ni bọ̀ tó support wa. Wá support daddy wa. Tá bá ti sóúnjẹ tán, tọ́ba ọbẹ̀ bá ti jiná, tá adẹ́tẹ̀ máa fẹ́ kọwọ́ sí ni. Mo máa ń rí tọ́wọ́ ẹ̀ bá ti jiná, àwọn adẹ́tẹ̀ tọ́wọ́ wọn ti gé, wọ́n máa fẹ́ kọwọ́ sọ́bẹ̀ tí a ti sè. Ẹ má kọwọ́ sí o, kẹ má bàa légbò mọ́ ìgbò yín. Ẹ má kọwọ́ sí o. Wọ́n ní please don't disclose your personal information. There's nothing they can do. Let me tell you something. If the government and some important personality, if I've not committed any offense, you think if I commit offense in Canada, like really, do you think I'm going to be talking like this? No. The only thing tí mi ò ṣe náà ni pé wọn ò rí gbogbo wọn ṣe fẹ́ set me up so that wọ́n lè sọ pé nǹkan tó ń sọ ṣẹlẹ̀. Wọn ò rí ṣe, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kémi ṣìṣe. Ẹ fún wọn ò ní fún mi, èdè onídìí mi. Ṣé ti yẹ yín bẹ́ẹ̀? Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Anybody tó bá ń rí nǹkan kan tó bá sọ pé òun fẹ́ ṣe àtúntẹ́ni tó bá gbọ́ pé wọ́n máa kàbùkù. Àwọn èèyàn lè má bá mi sọ̀rọ̀ báyìí, lè má sọ̀rọ̀ báyìí, but àwọn èèyàn máa kan àwọn èèyàn lábùkù gan. Torí pé Ọlọ́run náà dẹ̀ tún kan èèyàn lábùkù gan torí mi. Torí bẹ́ẹ̀, mi ò fẹ́ kábùkù kún tó kan anybody ń sìn. Ẹ ti gbọ́, ẹni bá ti jẹ mí lọ́wọ́ tó bá ṣèṣì pẹ̀lú mi, tí bá ṣe dáadáa fún ẹ, tó fẹ́ máa ṣe bí olòṣì, wọ́n deport ẹ̀, ta ló fẹ́ deport? Kò ní dá fún yín ni. Ẹni tó bá sọ pé wọ́n deport mi yẹn ni mo sọ pé kò ní dá fún wọn. Èmi, my grace upon me can disgrace any bullshit, anybody, and it can also support anybody. Kò sí bó ṣe tóbi tó. So do you know what? Grace mi yàtọ̀ sí tẹlòmíì o. Ó ti gbọ́. Ilé tó dájú bí tí mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló mi gan láti gbé. Ẹ ti understand bẹ́yẹn, but ibẹ̀ yẹn náà, ọ̀gá nìyá tíṣà, ó ti yé bẹ́yẹn. So I want to do my life. I want to start my life, going to my school, my daughter doing her things. I don't want to have too much èrò púpọ̀. Ọmọ ní èèyàn láṣọ èèyàn, àwọn èèyàn wo mi ìfẹ́ wọṣọ ẹ̀gún. Ó ti yé yín, mi ò fẹ́ wọ aṣọ ẹ̀gún, mi ìfẹ́ kí àwọn èèyàn dé mi ládé ẹ̀gún, mi ṣe Jésù. Mi ìfẹ́ wọṣọ ẹ̀gún, mi ìfẹ́ wọṣọ tó níná lára, aṣọ tó ní àwọn bọ́dbẹ̀g kó máa máa já ẹ jẹ. Aṣọ èèyàn dẹ̀ láṣọ èèyàn, wàá ṣe báyìí, wàá ṣe báyìí, láì sínwín láì yí lórí kó máa jára jẹ, nítorí pé wọ́n faṣọ ẹ̀gún àtàṣọ tó níná lára wẹ̀, torí pé àṣẹ èèyàn láṣọ èèyàn, èèyàn láṣọ èèyàn, tó jẹ́ pé aṣọ tó jẹ́ original tó bá wà lọ́wọ́ ẹ physically, wọ́n á gbà á. Èyí tó bá jẹ́ èyí tó da physical, spiritually, wọ́n á gbà á. Tó bá léèyàn láṣọ ẹ, wọ́n á wá fún ẹ ní èyí tí ò da tó wọ́n máa jára jẹ. Yé, Ọlọ́run ní jẹ́ àwọ̀ aṣọ táwọn máa jára jẹ o. Ẹ torí Ọlọ́run, wọn ò ní deport yín lọ sí sàárè o. Ọlọ́run ní jẹ́ arógun deportation. Ẹ̀yin tó dẹ̀ ti fẹ́ deport lẹ́ni country tẹ́ bá wà, lágbára Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ try gbogbo everything tẹ́ ẹ̀ rí ṣe, ibi tí wọ́n bá dá yín padà sí o, ìbáàjẹ́ ìlú yín, ìbáàjẹ́ Nàìjíríà, because majority of them tó máa ń deport Africa, but àwọn ìlú mi náà sí wọ́n kà á. There was a lady láti America, mo wo documentary ẹ̀ lánàá. They are trying to one plan deportation from America to Canada. So, and she's a white person. So I'm praying for you. Anybody, if you're under deportation list, Almighty God will consider you. And if they refuse to consider, then where you go, God will make the place fruitful for you. You will multiply in wherever you go. So, but me, I am a woman of the truth. It's good say, I mean, truth sayer, a woman of dignity, decency. My word is my word. Okay? I'm not deported. But we have challenges. And I know that, okay, if challenges is like this, let me go to my country and be moving. And me, really, ògo mi ò kì í ṣògo tó máa ń jókòó sójú kan. My spirit don't, I cannot, I have to be doing, ẹni tó bá ń ṣòwò, Ó gbúdọ̀ jókòó sójú kan or else wá wà redundant. Ẹlòmíì tó bá jókòó síbẹ̀, tó kàn wọlé tó ń jáde, bí tó ti ń ṣe tó ń wọlé tó kàn ń jáde lọ sínú ilé, gbogbo nǹkan máa gúdù fún ẹlòmíì. Ó gbúdọ̀ máa rìn, ó gbúdọ̀ máa jáde, ó gbúdọ̀ máa lọ kó máa bọ̀. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So eléyìí tí mò ń sọ yìí kò necessary because èèyàn ò kì í fọ̀rọ̀ sílẹ̀ kó sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tá a máa kọ́kọ́ sọ tí event máa fi take over the situation. Ìyẹn mi pé àwọn action kan wà tá a gbọ́dọ̀ tá a máa kọ́kọ́ gbé tí event máa fi take over the situation. So people telling me, "Ah, wait oh, so that when you get your passport now, Canada passport, it will be better, you'll be boasting." I'm also boasting with the Nigeria passport. If I have Canada passport today also, it's a grace, and also I will carry the two of them. I'm in Nigeria. Ìta bá sọ pé nǹkan ò ní dáa mọ́ rárá, ó máa padà dáa. Tó bá wá padà dáa, táwọn èèyàn wá, I don't, wọ́n ní sọ̀rọ̀ rere kan lè ti Násárẹ́tì jáde. Ah, passport wa yẹn ó lè padà jẹ́ nǹkan tí àwọn èèyàn máa padà máa wá, àwọn òyìnbó tó máa sọ pé, "Let me go and reside." Apart from pé Nàìjíríà jẹ́ ìlú tó ní mosquito àti pé kò settle sí gbogbo ariwo tó ń pariwo, tó ń pariwo lókè, a lot of people will love to even kúrò níbẹ̀. Mo ráwọn tó kúrò ní Amẹ́ríkà tó ń sọ pé wàhálà pọ̀ ju tax wà nìkan, tó ń kúrò níbẹ̀ yẹn náà, tó máa lọ settle sí Africa, especially gbogbo àwọn Southern Africa wọ̀nyẹn. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So West Africa too can get to the level. We are blessed, alright? So ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ju. Ṣé mo fẹ́ máa purọ́ ni? Hey, they've deported her. Báwo ni wọ́n ṣe ẹni tó ń sọ̀rọ̀ yẹn, báwo ni wọ́n ṣe ń deport èèyàn? Ṣé ẹni tó ń deport máa ra ticket fúnra rẹ̀ ni? Ṣé ẹni tó ń deport ló máa ṣa ẹrù tó fẹ́ mú jáde ńlé tí mo ti kọ́kọ́rọ́? Tolú, where is the key? Wá bá mú key. Mo ti mọ́tò, mo ti lékun lẹ̀kùn yàrá mi, mo kó gbogbo kọ́kọ́rọ́ mọ́tò mi, mo kó dání wá sí Nàìjíríà. So wọ́n dẹ̀ deport ẹ̀, mo dẹ̀ wà ní gáràjì, wọ́n ṣì èrè ní mẹ́. Wọ́n deport mi o. Kọ́kọ́rọ́ ilé mi lélẹ̀, kọ́kọ́rọ́ ilé mi. See my key to my house and see the car key. I love everything in the garage. And so ẹni tó bá tí wọ́n deport, bó ṣe máa àbí ẹni tó bá deport máa lọ sí school, ẹni tó bá deport, àbí bẹ́ẹ̀ kọ́? So stop disturbing yourself, okay? Stop disturbing yourself. Tí n bá marry nsìn, tí mo change orúkọ mi, I can go with my husband. I mean, when I'm going now. And one thing ni pé I have a lot of story, and the reason why tí mo hair tí n bá marry nísìn, I mean, màá ṣe change of name. So ti eyín mẹ́yẹn, màá ṣe change of name kí n tó gba passport mi gan, màá ṣe change of name. But mi nílẹ̀ láti máa sọ gbogbo ẹjọ́ kan fún yín. Wọ́n ṣe máa deport wọ́n deport mi for what? We are not a criminal. Ọmọdé yìí, ọmọ tó make name, ọmọ tó make, mo make. Tí n bá kúrò ní Canada, life tí mò ń gbé ní Canada tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi kàn ní gbé mọ́. Like, I stress too much, I stress too much. And as a permanent resident, tó bá jẹ́ citizen gan, tó bá jáde under 6 months, you must go back. You must visit Canada twice in a year. As a citizen of Canada, as a permanent resident of Canada, you must visit Canada twice in a year. So ti yé? So tó bá rí mi ní ìgboro tí bá lo 4 months, ẹ ṣáà rí gẹ́ẹ̀ yìí ńgbà tó wá sí Nàìjíríà ńgbà yẹn, gẹ́ẹ̀ náà tó wà lórí Facebook, tó láì tẹ̀ yàtọ̀ sí tèmi. Ẹ ṣáà rí ńgbà tó wà ńbẹ̀, ẹ ṣáà rí ó lo more than ó going to a year ló lò Nàìjíríà kó tó padà. So Nigeria, when you are living abroad, okay, people, àwọn tí ò mọ bí ayé ṣe rí gangan, wọ́n máa sọ̀sọ̀ kúsọ deported abóyè wọn burú ni. Kọ́kọ́rọ́ lèmi lélẹ̀ àkọ́kọ́rọ́ mọ́tò, extra key yẹn kan tún wà níbí. Káàdì mi tí ọmọ mi, your, where is your permanent resident card? Is your purse. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ Ọlọ́run, ṣé kò dàbí mo ṣe kọ́kọ́ gbé passport Nàìjíríà dání tí mo kọ́kọ́ wá fi visit ilé for the first time? And both tí ma gba passport Canada, put the two together, I'm working with it. They don't deport me o. Ṣé tó bá deport mi, màá máa sọ pé I got to the airport and today they send us back home because there's no transit visa? Ṣé èmi ni bá máa ṣe gbó yẹn? Wọn ò ní jẹ́ ọmọ gbogbo routine tó ń fẹ́ gbà fún ẹ. Wọ́n á ti gba gbogbo ìwé ẹ̀ pátá, wọ́n á kó sọ́wọ́ àwọn immigration. Àwọn air hostess ló máa gbé ìwé ẹ̀ dání. The air hostess will submit your, when they get to Nigeria, wọ́n ti ní agent tó máa lọ kó ìwé ẹ̀, gbogbo nǹkan tó bá gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á kó fún migration of Nigeria. I was in the front of migration. I gave them my passport and they check everything. So he said, you know, deport. Go and ask the procedure of people they deported. People they deported, they are not going to give them their documents. Their documents not going to stay with them. They will give it to the authority in the plane. The plane will submit it also to the immigration of the country tó bá ń gbé lọ. So let them shut up. Tell them that they should shut up their mouth. Ìyá òwe gíráda ló ń sọ̀rọ̀. Ẹ fẹ́ change mind, máa fi Haúsá. Ta ló fẹ́ sọ fún yín? Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Haúsá lọkọ bèbí. Ó ní for security purpose. Oh, for security purpose. Mo tún ti pé Nigeria Police, wọ́n lè má ṣe bí ẹni dá mi lóhùn báyìí, but they are watching. Not only United Nations watching, the Nigeria also security and the Nigeria Power Authority is watching. Ah.
My daddy too is watching. Megidana is watching. Police, ṣàlàjì ni wọ́n. Ẹgbẹ́ IGP Ẹgbẹ́tókun is watching. Customer controller is watching. Soldier is watching. Kí lórúkọ àwọn in-laws mi tó jẹ́ soldier? They are watching. No play. Àtijọ́ látàárọ̀, oúnjẹ yẹn kò dùn púpọ̀ lẹ́nu mi. Àmọ́ bóyá wọ́n ní súyà ṣá, wọ́n lè ní 40, wọ́n tún lè ní 100,000 ní súyà wọn báyìí. Oúnjẹ tá a jẹ lẹ́ẹ̀kọ́ yẹn, going to 40, that small rice, àpò rice gan. Èdè èmi tí mo mọ gbogbo kọ́nà tí wọ́n ti ń ta àwọn ẹja tó nice, ẹja tútù, area bí wọ́n ti ní tí ọbẹ̀ tí ibi tí o ti lè rí ọbẹ̀, àwọn nǹkan tó yẹ ti yé bẹ́ẹ̀ yẹn. Èmi tí máa lọ sọ́jà fúnra mi, èmi kẹ̀, oh, you don't know anything. Tí bá lọ báyìí, bá gbé, just má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ìyá mi gíráná, yes o. If I still don't want any bá mojú gbogbo wọn tó wá sọ pé you don't want me to drag you, you don't want me to drag you, okay? It just wàá kàn sọ pé Auto Bola, torí wọ́n lè di ti pè mí lẹ́nu àti one guy kan báyìí tó ń ṣe chat, so wọ́n kún ọ̀pẹ̀ mi, wọ́n kàn send message, mo dẹ̀ down, so kàn sọ pé send your account number, okay? Send your account number, I will just send it. Nìjà bá parí bẹ́ẹ̀, mi ní sọ̀rọ̀ sí mọ́. But if Ṣọlá himself, if Ṣọlá don't call me and tell me to send my account number, èmi ní máa gbé sọ́wọ́ àwọn ọlọ́pàá. Bí mo ṣe sọ ló máa rí bẹ́ẹ̀ ni mo sọ. Àfi kó dára pè mí, kí yàrá pè mí pé ẹ jọ̀ọ́ mà, ẹ káàbọ̀ sí Nàìjíríà, ẹ send account number yín. My son, I'm not going to call any of them. Àwọn tí máa pè kó bá mi pè wọ́n lásán yẹn. Ah. My name is Bola Afọláṣadé. Tẹ́ bá ti mẹ́ tí mo forúkọ jọ, ó ti yé yín. My name is Bola Afọláṣadé and Tolúwa ni mí, Olúwa ṣèyí fún mi, Olúwa rẹ̀mílẹ́kún is my daughter, alright? So all of you that always find me because of those names, alright, open your eyes yo, alright? You always send some people in the system of that place anytime I you know to be torturing me. We are here. You torture me, you are tortured from heaven. You torture me, you be tortured from authority, from all power and authority. Okay? So, Megidana, in a key. I'm in Nigeria now. So please, we need a lot of help, okay? Yẹ bó ṣe jẹ́. Àbí torí èmi náà tó bá yá sí, èmi náà fẹ́ dé àwọn fìlà sórí, gbogbo fìlà yẹn gan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ra fìlà o, a fẹ́ máa ta fìlà o. Irú àwọn fìlà tó máa fi ń ṣèyàwó tó máa dé tó máa pọ̀ yẹn, àtàwọn aṣọ yẹn náà, àtọ́mbrẹ́là wọn yẹn. Èmi iye tí máa ń rà kò wọ́n, mo máa ń rà ní $4 $4, at times $10. Mo dẹ̀ ti máa tà rà ní $10, máa tà ní $20. Tí máa rà ní $7, máa tà ní $14. Irú àwọn fìlà tí àwọn èèyàn máa fi ń ṣe ìyàwó yẹn, tẹ bá rí mi tí bá post ẹ̀, mọ́tò náà, call me o. But Peugeot, ọkọ̀ ní Peugeot àwé, Peugeot, ọkọ̀ ní Peugeot àwé, ó ti yé yín, ọkọ̀ òun ní Peugeot ẹ̀yọ́, ọkọ̀ ní Peugeot àwé, Peugeot. So as I used to say now, Megidana too can, there is no Peugeot in Canada, there is no Peugeot in America. So and all these people, they are still looking for investors, so they can also open Peugeot in America, Peugeot also in Canada, right? Ìyẹn bó ṣe jẹ́ ní òní. A sì wà ní hòtẹ́ẹ̀lì wa o. 500,000 no be your mate o. Ah, ìyẹn bó ṣe jẹ́. It is well. Thank you for watching. Thank you for, I mean, for those of you who have given me that information, thank you for two. But amebo is your hobby. No be only you sabi do am, but I've seen them. I didn't answer them. Then those ones ke, those ones ke, all of them, even their mama wey dey that place, wey dey da orí Facebook ru. The time you want to come to Nigeria, they have to secure every gate for you to get inside this place. They have to pay for their hotel. They no for their mama wey to pay for hotel. Me, Bola Folashade, even before people start paying for me, and not that I will run dry, but before people start, you know, I pay for myself to tell you I'm a woman of myself, you know, a stand day woman, I stand gidigba o. Anybody tó bá rí mi náà kì í ṣe ẹ máa ma wò, ah, this lady fine now. They see I fine, I no be salty. I get body, I get mind, mind of God, and I get wetin I get too. I get fear of God, I get, you know, everything fine. Okay, ìyẹn bó ṣe jẹ́, bó ṣe jẹ́ nìyẹn o. So I need help. Help kì í ṣe pé tìkìní yẹn. Ah, lánàá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ game tó máa ń ṣe nígbà tí máa ń kọ́kọ́ wá yẹn. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Ah, no, no, do that one now. You cannot, you cannot. Nobody must do that for me o. What happened? Àti ìrọ̀ṣẹ̀ wẹ̀ gbogbo ojú ẹ̀ bó ṣe rí, gbogbo ojú mi gan ọdún olójú mi ló ṣe rí bẹ́ẹ̀. Ah, mo ṣe sùn díẹ̀ ni, ojú mi lẹ́ẹ̀kan ṣe lójú ń gún mi. Mo wá pé, ah, what is this? Ohun títí mo ráyè sùn díẹ̀ ni o. Ẹ káàbọ̀ sí òun ọ̀dìpọ̀ ọlọ́run Òun ni mo gbàdúrà fáwọn tó ń fẹ́ deport yẹn. Èmi kẹ gbogbo wọn yẹn, tẹ́ bá ti gbé àwọn èèyàn tó bá ṣe pé wọ́n deport yẹn, even àwọn tí nǹkan kan ṣẹlẹ̀ sí, ṣe máa ń gbọ́ kí n máa bá wọn sọ ni? Tí ìbá jẹ́ pé they are full of demon, they are wicked. Even though nígbà tí wọ́n sọ pé ìyá wọn yẹn sick ńgbà yẹn tán náà lọ ṣe operation fún, ó yẹ ká máa ṣépè fún náà. Did you see me talking about it? Ó ní àwọn kan tí mi ò fẹ́ bá mingle. I don't want to mingle with them. Do you see anybody by my side? I don't want to mingle with people tí ò lè value ayé ẹ̀ for, tó máa make ayé ẹ̀ valueless. Àwọn tó máa tún value ẹ kékeré, tó máa present, I mean, pretend pé láti value ayé ẹ̀ for, and they will be disvalue you systematically. So I also want to excuse them. So ní ìkúkú sọ fún yín pé mo ní nǹkan kan, mo jẹ́ nǹkan kan, but gbogbo ń tọ́ta pinnu. Eh? It's me?
No, it's me.
Okay.
So this one.
Okay, hold on there. Let me go out of Megidana, Yaya Jiki, Yaya Kazua, Yaya Gida, Yaya everybody. I think everything is okay. So that is it. So me tí ní phone number Nigeria gan. I don't know how to get the phone number. A máa pe àwọn reception yẹn, bóyá àwọn àmì receptionist, bóyá wọ́n lè bá wa get Nigerian phone. We need Nigerian phone with immediate effect, so you understand? So a lè fi gbogbo fóònù yẹn kúrò lórí omi, a fi kọ sílẹ̀ lórí omi, a dẹ̀ lo nọ́mbà, a lè lo nọ́mbà tèmi, a lè lo fóònù tèmi àbí títì, a lè ṣàmà lò kan ṣá. Ìyẹn bó ṣe jẹ́ o. So those of you who are happy to see me, God bless you. Thank you so much. I'm here in Nigeria. Yeah. Wọ́n ní ilé bàbá ọmọ òkè bàbá ọmọ lẹ́rù wọlé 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 kanlẹ̀. I don't want to be in any country tó máa rò pé mi ò ṣe bọ́dì. Ó ti yé. Àlè ọjọ́ story ṣì máa wáyé bọ̀, kò ń ṣe ń sìn. Kí ló dé? Ṣe rí mi látànù kí wọ́n máa sọ pé yes, because I'm too hot for some country? No, I bought my ticket myself o. Alright, èmi ni mo ṣe olówó orí ticket mi. Mo dẹ̀ lọ sí airport lẹ́ẹ̀mejì. Ẹ̀yin pé kẹ́ni kọ̀ọ̀kan tẹ̀lé mi. Migration ló máa ń tẹ̀lé àwọn tó bá deport náà. Ẹ̀rí kẹ́ni bọ̀dí tẹ̀lé mi. Àbí ẹ lọ bẹ̀ lọ́dọ̀ migration tẹ bá wà connected dáadáa pé kí ló ṣé ń gbà tó dé lánàá, ṣé ẹnìkan ló gbé, ṣé bẹ́ẹ̀ mi mo wà lórí láì tí mo fi ń ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn. Ẹ má sọ̀sọ̀kúsọ sí mi torí tẹ́yìn wá wish mi ló máa jẹ́ tiẹ̀. If you really wish me good, goodness will be your portion. I don't, that's why all these things that they have still doing to me, I don't wish everybody bad, but I just want to put stop to some bullshit nonsense. If you know you are a bad person, don't play around me. I don't play around people. I don't play on people's intelligence. I'm not a bad girl. I'm a good person, but vulnerability me, you don't play, you don't joke with it. So Megidana, so we are here. Thank you. Love you. Let me just do things. I want to go and bath again. Mi tí lo ọṣẹ tí mo fi ń wẹ̀. Mi ò mọ nǹkan tí máa fi já kinní yẹn. Eh?
I'm gonna call the reception for you when you're done.
Okay, to help us to open it.
Yeah, I'll check on her.
Okay, yes, call them. Thank you. God bless you. Ó ní ìyàwó ìdára tó fine. God bless you. All of you that mi ìwo chat, mi ìwo comment látẹ̀kọ̀, you know, they always be able by ọ̀tá mi jẹ́. There is not, eh?
I need to open the bag. Is there any way you guys can help me? Okay.
She's talking to them. God bless you. Ó ti bá mi sọ, bá wọn sọ̀rọ̀. Ó ti bá wọn sọ̀rọ̀. Má ṣe ọyàn lẹ̀ Tolú. Àmì mo ní Tolú Bọ́lá. Oúnjẹ tó wù mí jẹ ń sìn. Rice oúnjẹ lánàá ṣó dùn, ó dùn. Ayé ò kàn ṣe trust ni. Bá sọ pé ẹ bá mi ṣe ẹ̀fọ́ kẹgbẹ́ wá fún mi bìkan mo ti life ẹ life ẹ. You just trust people. Àwọn tó trust báyìí mi trust èèyàn mọ́ o. So ẹ má bínú o. Experience mi ó worst gan. So kọ́lọ́run má jẹ́ ká rírú ẹ̀ mọ́. Kọ́lọ́run jọ ó bá wa dá ìbínú ẹ̀ dúró lórí orílẹ̀-èdè wa àti lórí ilé wa. Ó ti yé bẹ́yẹn. Kì í ṣe ìbínú Ọlọ́run lórí mi o. Mo Ọlọ́run kọ́ mi ní ẹ̀kọ́ pé tó bá finú wénú, wàá jẹ ìwọ. Tó bá finú wénú, wàá jẹ ìwọ. Ọlọ́run ní jẹ́ ká jẹ ìwọ. Orí wa ò ní gbàbọ̀dé. Ẹ ṣé o. Oh, ẹnìkan ní, "I'm being scared when I heard that you have been deported." Bí n ṣe wà yìí, mo lè kó èèyàn tí bá ní ọkọ tó ní ọmọ, mo lè kó èèyàn lọ sí Canada. Don't mind them o. Don't mind them. Alright? Deport báwo? Ah, never. But that's why I called no, a lot of important people who love me too in Canada, they want me to be safe. They want me to be safe. It's like difficult like that to release them. That is this guy going to be safe? But one thing I know is that bad people also, when they notice that a lot of attention is on them, they do change. They drop whatever they are doing. Yeah. So it's a privilege from God. And mostly people don't give respect to God like that. They are afraid of what they see. And they know that people are looking, also watching them. All right? So yeah, thank you so much. Love you guys. I love my anywhere tí bá gbé mo máa ń love. I love peace.
But anybody tí o bá ti fún yàn pieces, tí o dẹ̀ fẹ́ fún yàn pieces, wá fún pieces. Wá sọ fọlọ́run kó bá yẹ pieces ayé wọn dànù. Ìyẹn bó ṣe jẹ́. So I don't hate. So for them hating me, for wishing me bad, they've been doing it for long. They said it when I was nígbà tí mi ti bímọ, wọ́n ní mi nílé bímọ. Ọlọ́run fún mi lọ́mọ. Ọlọ́run nìyẹn á tún bá mi wọ ọmọ náà dàgbà, á jẹ́ kó ṣe dáadáa lójú mi. Wọ́n á tún rí ẹlòmíì nínú wọn tó wish me bad nígbà yẹn lọ́hùn tó ń lọ káàkiri. Mi wà láyé, mi ti kú, mi wà bí aláìsí. So I don't wish people bad, but whatever they wish me, it's going to be their lot. A máa jẹ́ pọ́ṣọ̀ wọn, má porí mi níbi. Ọlọ́run gbọ́ gbogbo tí mo sọ lórí bíbá yìí, ọwọ́ kọ́wọ́ tí wọ́n ti fẹ́ máa sẹ́ẹ̀lì lánàá yẹn ló jẹ́ kí n sọ̀rọ̀. Mo lè wọlé kí n kàn ṣe live mi, kí n dẹ̀ máa kí n kàn wave everything. I can wave everything, but kéèyàn ṣe ìkà fún mi kí n máa sọ tó dẹ̀ jẹ́ tòótọ́ ní ká máa sọ pé rọ́ ni. Àti débi tó lóògùn ti gbé ń sà òun kọ́ ni mo sọ̀rọ̀ ọmọ mi ń sìn. Yeah, do you think I'm afraid? I'm ashamed of it? I just want to teach everybody lesson. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá lọ craze, you are not more than your craziness cannot be more than the whole world and more than the whole country of Nigeria. Ah, do you think that time yẹn kó jẹ́ pé mo ti lẹ́nu àbí mo ti máa ń sọ̀rọ̀ lórí media, mo ti tú àṣẹ? Èmi ò ń ṣe just blogger. I'm not just blogger because I feel like talking. I want to rant, then I will start talking. No, they did things that are not good to me, and I start exposing people, what they have done to my life. You understand me? And that's why a lot of people raise eyebrow. Check it up. Do you see anybody support me among them on the media? They are not my friend. Even on my distance, I love to move alone with my God, my head up. I can never be intimidated. If I have things that I can render to you, if my power, if I have the capacity, I'll do it, still do it. But you know what? I won't trust people who have let me down more than 20 times again. But I'm not fighting people. But when you prove me wrong, I will prove it right to you if I'm right and if I know what I'm saying. Okay? So if you make peace, peace is jeje. You want surutu? Akoyi. Plenty. Akoyi surutu.
They will send someone in to assess the situation, see what they can do.
Oh, God bless them for me. Thank you, my sweetheart. Wọ́n ti ẹ̀ ṣí karọ́ṣẹ́ wa wẹ̀ kárí kírìmù para wa. Ah, sweetheart, Megidana. Ó yá, jẹ́ nǹkan fún Megidana. Ìkẹ́ àtọ́lẹ̀ bá mi gbérin ẹ̀yin èèyàn mi. Mo ti dé o. Ó ti yé. Ìkẹ́ àtọ́lá o kó máa bá ọkọ mi. Àti kúrò lórí ẹ̀ o. Ìkẹ́ àtọ́lá kó máa bá ọkọ mi. Aṣíwájú oníṣòwò, bàbá Fatima, bàbá Limat, bàbá Fatima, bàbá Mariam, bàbá Fatima. Ẹ pàtẹ́wọ́ fún aṣíwájú oníṣòwò. We are one. Nigeria is a wonderful country. Love. Eh? Gbogbo ọmọ ṣe máa ń sọ̀rọ̀ yẹn, Hausa àti Igbo àti Yorùbá ní airport, they are wọ́n ń ṣeré together. Àwọn òsínwín wọ́n máa pariwo, "Hausa o, they are fighting o, Hausa o, they hate Yorùbá, Yorùbá, I mean Yorùbá o hate Hausa o." All of them in the office, they are eating together, and some people be ranting. Abeg o, nínú ayé mi ò sínú ranting ranting. Ok, bá mi tún gbàdúrà. Ẹ tẹ́wọ́ àdúrà yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́kọ, ọkọ yín ò ní sọ yín nù lágbára Kristi. Orí yín ò ní gbàbọ̀dè. Gbogbo ìsọkúsọ tí èèyàn bá ń sọ lórí ayé wa àti lórí orílẹ̀-èdè wa, lórí àwọn ọmọ wa, ah, má jẹ́ ń sọ̀rọ̀. Baba Fatima, let me say this. I don't want to say this openly. You see, a lot of people also fight me because of Baba Fatima. Do you know who is Baba Fatima? Do you know who is Baba Mariam? Do you know who is Baba Alima? Do you know is Aṣíwájú oníṣòwò of Africa? That's Alhaji Aliko Dangote. A lot of people also fight. They fight, they really fight. I don't want to talk much o. Those refinery go, ìgbà tá a bẹ̀rẹ̀ sí gbé sókè yẹn, a lot of people are so mad. Àjàjà àwọn tí wọ́n máa ní wọ́n ṣe Immortal God, invisible God, immortal God, how great thou art, immortal God. Ìjà tó yẹ kó fi bá níwọ̀n ẹ̀ tó lè bá Alhaji Dangote, èmi ni wọ́n máa dojú ìjà kọ. Ìgbà tí aláyẹ president, my daddy, ebu daddy, tí wọ́n lè bá wọn fa wèrè, èmi náà máa fẹ́ dojú ìjà kọ. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, kí mo sọ fún yín, ẹ fi mí lọ́rùn sílẹ̀. Ẹ ti understand bẹ́yẹn tó ti yé yín. So ẹ̀yin ọmọ gúrí hooligans bẹ́yẹn, ẹ má bínú pé mo pè yín hooligans, ìwà yín jọ hooligans. Wàsíù Àyìndé, mo ti ojú tó wá ti wọ̀nyọ̀ rí ọkọ mi ò à ń ṣe ṣìnà bọ̀ tí you know ṣe right báyìí, torí ẹ̀yin mo lè dáàgì dáadáa. Ẹ mọ̀ pé tí wàá lójú university of mọ̀ pé láwọn ọmọ wèrè lọ́wọ́ tó pọ̀ mọ̀ wèrè, àwọn ọmọ wèrè yẹn, wọn àwọn kò ní fẹ́ tẹ́rì sí. Ó ti yẹ wọn ò ní fẹ́ tẹ́rì sí, ẹ ò ní fẹ́ tẹ́rì sí. So ẹ ṣe right, ẹ kò sọ fún wọn pé ẹ báwo ni ẹ Auto Bola bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ nìyẹn. Ah, ó ti dé, pẹ̀lẹ́ ìyá mi, pẹ̀lẹ́ ìyá mi, send account number ẹ. Ẹ má béèrè pé kán béèrè bí tí mo wà. Send account number ẹ. Ok, èló ni hotel, èló ni bill ẹ? Kẹkọ̀ọ́ kọ́kọ́ settle yẹ kọ́kọ́ mi tó gbérí sí. Ṣó ti yẹ yín náà? Ẹ ah, báwo ni gbogbo nǹkan? Kí ló need? Kí ló need? Nǹkan tó ọmọ ògbóró máa ń ṣe nìyẹn. Kì í ṣe pé ọmọ ògbóró máa disgrace ara ẹ̀, ó máa forí kàn bí àgbò kiri. Kò ń ṣe pé ọmọ ògbóró ó máa wá sọ ẹ̀ di òbúkọ. Bí ọkọ mi ṣe wà yẹn sí, ọmọ ògbóró ni, but ògbóró for business.
Kò ń ṣe pé kẹ́ ẹ báyé obìnrin jẹ́ ni wọ́n fi ń sọ ìgboro. Kì í ṣe kékeré rẹ́ nìkan kẹ́ni a máa báyé ẹ̀jẹ̀ ni tó bá tún ti àti ìgbà a máa báyé ẹ̀jẹ̀ ẹ̀pín ẹ tó bá ti bímọ lẹ̀ ògbúdọ̀ dóró. Ṣó ti eyín tẹ bá jẹ́ ọmọ ìgboro for business, wà bí the one to connect. Ṣé wọ́n ní lady yẹn, ah, wọ́n dì pẹ̀lú ẹ̀mẹ́yẹn o, èjì àpọ̀wọ́pọ̀ kà ṣe báyìí fún ẹ ní ìdìbò. Tẹ bá wá ṣe dáadáa, tí èmi bá padà wá sọ wọn ní ẹ̀ẹ́dẹ̀ gbogbo nǹkan táwọn people yìí ṣe náà, wọ́n ṣe ẹ̀ nítòótọ́, but nǹkan tó ń ṣe yóò yẹ kó ti dáríjì wọn. But tẹ bá tún ṣe pé kẹsí kankan nǹkan bẹ́ẹ̀ o, mẹ́wàá ń bẹ̀rẹ̀ ń dúníyàn. Ó ti yé yín. Ẹni tí ò bá ti lè pààyàn kó dó tí ó lòun ló ń pa, má sọ bẹ́ẹ̀ mọ́ pé kò sí nǹkan kan. Alright, ìyẹn bó ṣe jẹ́. Ọmọ ògbóró torí ẹ̀ bá pé kì í ṣe pé ó máa máa ṣe káàkiri tí ò ní ní tìjú. Ẹgbẹ́ àbọ̀ ìdáhùn kò ṣe pé kò máa fẹ́ ṣe competition pẹ̀lú ẹni tí ò ṣe competition pẹ̀lú ayé. Alright, àwọn onílẹ̀ máa pera yín báyìí pé ẹjọ́ kí ni ká Auto Bola máa wà ń gbòòrò, ẹjọ́ ẹ bá wá nọ́mbà ẹjọ́ kí ni ká ẹ jẹjẹ akọ̀run, báwo ni, ẹ káàbọ̀, ẹ má bínú, ẹ má gbogbo nǹkan tá a ṣe, mo sorry, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Òbí máa ń yọ ọ̀rọ̀ tútù, àmọ́ ayọ̀ bìlà kò wá sí pé ìrẹ́lẹ̀ pa èmi tí mo má jẹ́ ń sọ̀rọ̀, èmi tí mo dídì ní pọ́n bá mi ẹja ìrora fi sílẹ̀ bẹ́yẹn, ó ti yé bẹ́yẹn, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ẹnìkan ní o ti ya wèrè, iṣẹ́ ti gbọ́. You people like you, I don't want you on my platform. Ó ní kinní kan lórúkọ ẹ̀ ń sìn, ó fẹ́ kí n dárúkọ ní orí platform. Bó ṣe wish mi ní wèrè, gbogbo ìran ẹ̀ máa ya wèrè kú ni. Ohun tó bá jáde lára ẹ̀, wèrè ni wọ́n máa yà, ìwọ náà máa ya wèrè ni. Tẹ bá dẹ̀ ti ya wèrè, ọmọ yín máa sá wọjà, wọn ò ní rí òkú ẹ̀, wọn ò ní ráàyè. Ìṣìjẹ́ nìyẹn. Mi ì fi wèrè lọ ẹ̀ sìn, onú ìyá ẹ̀ ti ya wèrè. Ẹnìkan ní don't be scared, God bless you. Èèyàn nìyẹn. Ẹnìkan ní don't be scared. Scared báwo? Wá mo ti bèrè ni. Àtìgbà tí mo ti dé airport báyìí, làwọn kan wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò oríṣiríṣi láàrí. Bọ̀ mo ń sọ fún ẹ kó gbé nǹkan gan, nǹkan tẹ́ tún lè gbé lójú títì tó lè yà mí lẹ́nu, bí pé kí aeroplane gan àbí private jet kó máa rìn lójú títì tí wọ́n tó ti rìn. Ó ti yé. I cannot be intimidated because I know my word. The word of my mouth is very quality. And if my word is quality, I am quality as well. And again, some people, they use a lot of quality things, but their life is not quality. They are very useless. So I'm not one of those ones. All right? I'm not saying I'm holier than thou or better than some people, but some, for real, we are better than each other. And people buy quality, not quantity. All right? The word of my mouth has to do with life, save life. Okay? And it haunts enemies. And if you have been my enemy and that word have haunts you, it's not me at times. It's God that just used me for some things and for good of you as well. So torí ẹni tó bá ṣe èrè náà tó bá kọ́kọ́ fún lábẹ́rẹ́, ó máa gba ẹni tó ń fún lábẹ́rẹ́ ni máa gbà létí ọ̀tún tó bá sàn ló máa tó mọ̀ pé ogun dẹni o. Ìyẹn bó ṣe jẹ́. So do you are coming on my platform now? Don't abuse me. I'm not abusing anybody. If you're a blogger, you're a bloody idiot that you have no respect and manner to anybody. Don't come on my platform. I don't want to mingle with some people. Kì í ṣe owó nìkan náà fi ń sọ bẹ́ẹ̀. Mi ò mingle nígbà tí ojú pọ́n mi. Mi torí ẹ̀ nígbà tí ara ni mí gan, tó rárá ní àwọn ọ̀tá mi gan, mi torí ẹ̀ bow down, bow for bullshit. So why should I do it now? In abroad, o ò lè réyàn gbà ẹ́ sílẹ̀. Ní Nàìjíríà ń bí báyìí, tí n bá trust èèyàn náà, mo níbi tí mo lè dé sí tí n bá ti fẹ́ dé sílẹ̀ mi. Ṣé ti yé? But in abroad, o ò lè réyàn gbà ẹ́ sílẹ̀. O ò lè réyàn kó sọ pé wẹ́ wàá gbé bàgẹ́, wàá gbẹ́rù ẹ̀, ní kálukú máa gbé tiẹ̀ ni, especially ní Canada. But títorí ẹ̀ mi ì dẹ̀ fi ṣe gbéraga. Kò ṣe pé bí mo dẹ̀ fẹ́ flaunt àbí pé mo ní nǹkan kan, but we have learned. Bí ọmọ kan tó máa sọ pé you will learn in a hard way. Ọlọ́run ní jẹ́ mo learn in more than hard way, mi ì dẹ̀ learn more. I want to be a teacher, a role model. Ó ti yé? Ìyẹn bó ṣe jẹ́. Thank you so much. Somebody will be coming. They said they are sending somebody to come and help us. Little thing they say, come by Hausa people. Little things now, come and call Hausa people. Èmi ọmọ Yorùbá, hey God, èmi ọmọ tí jẹ́ pé orí mi, everything nípa mi is a Yorùbá. Eh, ah, tí bá sọ, oh God. Anyway ṣá, no problem. Gbogbo yín tí mo ti dárúkọ yẹn, tó bá dàbí embarrassment fún yín, ó yẹ kẹ́ ẹ pè mí ní ẹ má máa jẹ́ kẹ́ ẹ jẹ́ ká máa ń bu ara wa. Humbleness is the key. Ó yẹ kẹ́ ẹ pè mí pé mo yá, má bínú, àjàmọ́ ẹgbẹ́ àmọ́ ipa ti ṣe é, má bínú, má bínú yẹn á go far. Ẹ lè má fún mi lẹ́nìtì, kí lẹ fẹ́ fún mi tó máa recover whatever I've lost? But má bínú, we are sorry. Kò ṣe pé kẹ́ tún gbà pé ẹ tún lọ ṣe nǹkan kan fún mẹ́ẹ̀kẹ́ tẹ̀ sójú ẹ̀ bákan, ó máa kọ̀ sí wàhálà fáwọn ẹni ẹlẹ́ni ni. Stop destroying people's life. Let people be, let that peace, let there be peace. Let us live in harmony, in love. Alright? So Megidana ina, thank you. So àwọn nǹkan tí a need ni, we need assistance. Even this bag ní tí wọ́n náà fẹ́ bá a ṣe, a need ibi tó dẹ̀ bá bó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ká wà níbí báyìí, tó bá dẹ̀ pé ẹ fẹ́ kẹ́ bá máa wà níbí báyìí, èmi o, I don't get money to pay this o. 500 normally, wọ́n tó bá kò ní kíní yẹn, ó máa jẹ́ bí 700 lọ́sẹ̀ mi ní lọ́sẹ̀, lọ́jọ́ méjì, 350 and 380 per day. Me no get the power. Kejiko, I no get the power, but people can pay more than that. And this place also is not through me.
The room is not roomy. You can see our luggages on the floor. Ó yẹ kí yàrá kan wà kó jẹ́ pé another place tá a máa store kí ni sí. Kò tiẹ̀ ní closet. Mo tiẹ̀ ṣe wà notice ni pé kò tiẹ̀ ní cupboard gan, kò ní strong room, kò ní microwave. So tó bá jẹ́ pé bóyá tiẹ̀ jẹ́ two room, tó bá jẹ́ pé bá fẹ́ Megidana, we need, if there's two room, two room tó wà tó jẹ́ pé we can also cook. Like, I love to cook for myself. My daughter love to cook too, to make things that way. Ẹ̀ ṣe ti yẹ it's also for Eddie. You have to do things. At times you go once in a while to eat outside, but I love to cook for myself. Òun lẹ ṣe máa rí pé Auto Bola òkè sọ pé òun ní headache lónìí, I'm sick tomorrow. Gbogbo ìgbà tí máa kàn wà down bẹ́yẹn, bóyá the environment, the weather and but tí wọ́n bá ti jẹ oúnjẹ tó dáa, tó bá dẹ̀ watch what you eat, and then tó bá ń sọ oúnjẹ bó ṣe ń get nǹkan tó ń wẹnu ẹ̀, it's possible for you to be healthy and okay. So I watch my food since yesterday tí mo fi ń jẹ. Mo kàn di kálámù ni mo ṣe ní kàn gbóúnjẹ wá fún mi restaurant. Bẹ́ẹ̀rù wọn ṣe bà mí tó, mo yẹ kí n má gba oúnjẹ jẹ ní restaurant gan, kí n má gbọ́ omi mu lọ́wọ́ anybody. Ṣe ti yé? But I believe mi ò pa èèyàn. Ọlọ́run ní gbà ẹnikẹ́ni láàyè láti gbẹ̀mí mi. Ọlọ́run dẹ̀ ní gbẹ̀mí mi báyìí, àti ẹ̀yin olólùfẹ́ mi náà, Ọlọ́run ní gbẹ̀mí yín. So like two room, we can have a place for our and have wardrobe for our kini, just for some, that's what we need. And I want to a driver that is tó wà trustworthy ni, or can drive ara mi. I can drive myself o, you see? But anytime I want to drive, I can do video for just to make things, but you understand? Because driving, going with people, at times I know that that person can be giving information to the right person or giving information to the wrong people. So that's another thing. And I want to have, if I have peace of mind and I have what I want even Nigeria to surprise people who believe that I'm going to see Shege when I get to Nigeria. Though some people in abroad, at white, at black, they believe I'm going to see Shege. They believe that no matter whatever, tí máa bọ́ máa ṣe torture mi tó ní ìlú Canada, that I'm going to be tortured more than that in Nigeria. Surprise them. Let them show, because you know charity begins at home. Show them without you talking that you are not, you have changed. People can be bad before, and you can change. That you have changed. You understand? Don't show them what they want to see. I see a lot of people, they are happy yesterday, like what I, but tí bá rí nǹkan kan ní port wa náà tí n bá sọ kò dáa. But some people also, yeah, kò sí nǹkan tá hide náà, kò dẹ̀ tí sí nǹkan tó bad jù. Àwọn kan bad níbẹ̀ o, but wonderful people are there. A lot of things are changing in Nigeria. I am telling you, a lot of things are changing. So ìyẹn bó ṣe jẹ́. You see, ẹ mú bọ́n ṣe heart ni. Ẹ olórin kan tiẹ̀ sọ, ó ní American singer kan ní, even if you don't love me, only pretend. And it's not even about pretend. You understand me? You don't pretend. You just show to the world that I'm a changed person. This person, this country you are seeing now, they are changed people. There is no, okay, we are fighting before, we don't know how to do things before. We can do it now. We know how to do things now. We are wonderful people. You understand? That's what you should do. At any time, tó bá sọ pé, oh, we are not a tout. Before we believe we are tout, but now we see things, we love good life, we want peace. You can show. Ó ti yé. Káwọn máa sọ pé, I still do this, eh? I still do this, oh. He did it, oh. Sarah did this, oh. He did it, oh. Sarah do this, oh. They do it new. Ele do it this, oh. They do it new. Ele do this, oh. They do it new. Àpúrọ̀ o. Pastor one pastor do this, oh. They do it new. But love conquer all sin, conquer hate, and ó dẹ̀ bọ́ ní ìfẹ́, ó máa ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Alright, ìfẹ́ á máa bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. I mean, love conquer all evil, conquer all sin. Ṣé ti yé bẹ́yẹn? Ṣùgbọ́n tá a bá bẹ̀yàn wí tó bá yìí wà lókè, ó máa ń pa mi láì láti ṣe ni. Ẹ má máa bìí pé group lélẹ́yìí o, we have group. Kò sí ní tí group yẹn. Àwa bá ṣe wà, wá bá ṣe wà yìí, a sí group kankan tó tẹ̀lé rí tó pọ̀ báyìí ká máa lọ pẹ̀lú legion. Bọ́ bá ṣe wà yìí, àwọn tó ń bá wa ṣiṣẹ́, Ọlọ́run ogun ọ̀run, wọ́n lè dá group rú. So group yẹn, ẹ jẹ́ ká maintain. Ìwà tó dáa ló dáa kó máa mọ̀ pẹ̀lú wa ní orílẹ̀-èdè káàkiri àgbáyé. Bí ṣe wà yìí, ó dàbí èèyàn tí a jù sí, mo sọ ni, ó dàbí ikọ̀ tá a jù sódò ni, tá fẹ́ fi mú ẹja, tá fẹ́ fi wo nǹkan tó ń fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni àwọn tó fight fún, why do you don't want her to leave Canada? Mi ì tí gbọ́ rí. They don't want me to leave, and some people are there also torturing me. Wípé okay, by the time you come to Nigeria, you no love to go back there. Why not? By the time tó bá máa rí mi, bóyá a month or 3 weeks or anytime tí bá lò ní Nigeria, wọ́n á rí mi gan new person. Mo wọlé, bóyá mo ti sanwó ilé mi kó tó di pé mo lọ, bóyá wọ́n dẹ̀ rí mi pé mo ń wọ́ fún ilé, kò sí nǹkan kan. Àwọn kan máa tún ní second thought. We can, there's nothing we, I mean, there's nothing we can do to each other than destroying ourselves. I mean, instead of destroying ourselves, we can do things better. Instead of destroying yourself, giving yourself bad image, bad name, rubbishing your name, orúkọ ẹ mẹ́rẹ̀.
What? That's not good. Okay? Torí báwo yẹn ṣe rí báyìí pé èèyàn sílẹ̀ gbẹ́ yẹn, wọ́n máa rí pé bóyá ṣe ni wọ́n hate mi. Ah, people, ẹ ṣàjẹ́ ká ṣe ń jẹ̀ṣà èsì mẹ́ ìyẹn bó ṣe jẹ́ nísìnyí. Eléyìí mo tún fi eléyìí ṣe lọ. Ọlọ́run jọ má fi eléyìí ṣòpin Elédùmarè fún gbogbo alẹ́mìí gígùn àti àlàáfíà, ọkàn tó ń ṣe dáadáa láyé, tó sì ń ṣe nǹkan tó ráì tó lọ fún wa o. Orí wa má gbàbọ̀dé o, ẹ̀dá wa má ṣe gba ibi o. Jọ́ o, ire tó bá ń bọ̀, wọlé jẹ́jẹ́, wọlé kanlẹ̀, kò sì wá ṣe mí lóore ni o. Ire mi, èmi ni máa fọwọ́ mi gbàre náà àtẹ̀yẹ olólùfẹ́ mi o. Lágbára Kristi, orílẹ̀-èdè wa yóò tòrò. We shall be the best. People should be boast of me. People should be proud of me. You have one woman that a police of, not ordinary police, some detective, powerful one, they monitor me for long and they could not see anything like this. Many things báyìí ni wọ́n ṣe táwọn Africa náà tó ṣe tó máa ní kan fi tẹ́wọ́ tẹ̀sí wọ̀ àtàwọn white. Ọlọ́run ò jẹ́ ká fall victim because kì í ṣe pé a fi pretend. Even when we don't know that they are watching, people should be proud that Auto Bola, you have a good heart. I mean, you are one in millions. So ìyẹn bó ṣe jẹ́. Thank you so much. Bye for now. Have a pleasant night rest. Love you guys. Okay. Inbox me, all of you, inbox me if you have something to offer. Ṣebí ìwọ ni. Kó ṣì dànù. So inbox me. I mean, you can send me my international WhatsApp number. That's the WhatsApp number. You can WhatsApp me or you send me through my messenger so we can have discussion. Whatever you want to offer, I can have a look. I check around. I'm not a beggar, but I have choice. Even beggar at times you do choose choice, but I'm not a beggar, but I see I have choice. So we can discuss, okay? Thank you. Bye for now. Have a wonderful night rest.